Ọ̀rọ̀ láti ẹnu Ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá MOA, olórí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá DRY, pẹ̀lú gbogbo IYP ti DRY. Ìkéde yìí lọ sí gbogbogbò ènìyàn lónìí, Ọjọ́rú ọjọ́ 5 oṣù Ògún 2026. Nípa gbígba ohun ìní wa sí ìkáwọ́ wa, possess our possessions. Èkíní, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People IYP, ti Democratic Republic of the Yorùbá DRY, à ń tún un sọ wípé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá yìí tí ibùgbé wa sì wà ní ìwọ̀ oòrùn Áfíríkà, a ti wà ní ìkàlẹ̀ lórí ilẹ̀ àjogúnbá wa, ilẹ̀ ìbílẹ̀ wa láti àtètèkọ́ṣe. Ọlọ́run Olódùmarè ni ó dá wa tí ó sì sọ wá lọ́jọ̀ sórí ilẹ̀ àjogúnbá wa yìí. Èkejì, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìran tí kò ní àbùlà, orílẹ̀-èdè tí kò ní àbùlà, tí a sì wà lórí ilẹ̀ àjogúnbá wa tí kò ní àbùlà bákan náà láti àtètèkọ́ṣe. Ẹ̀kẹta, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní ìran tí àgbáyé ti mọ̀ nínú ìtàn káàkiri ayé ní oríṣiríṣi ìgbà gẹ́gẹ́ bí ìran èdè Yorùbá, Yorùbá Nation, agbègbè àìlábùlà Yorùbá, Yorùbá Country, ilẹ̀ àjogúnbá Yorùbá, Yorùbá Land, àti agbègbè ìṣàkóso Yorùbá, Yorùbá Kingdom. Ẹ̀kẹrin, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ni a ti wà ní ìkàlẹ̀ alààyè lórí ilẹ̀ àjogúnbá wa, ilẹ̀ Yorùbá, láti àtètèkọ́ṣe kí ó tó di pé aláwọ̀ funfun kankan tàbí amúnisìn kankan dé sí ilẹ̀ wa. Ẹ̀karùn-ún, kí ó tó di pé àjòjì kankan tàbí aláwọ̀ funfun kankan tàbí amúnisìn kankan kó tó di pé wọ́n wá sí ilẹ̀ àjogúnbá wa, ilẹ̀ Yorùbá, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti wà ní ìkàlẹ̀ alààyè gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ púpọ̀ pẹ̀lú ìgbé ayé tó dára, tí a sì ní ètò àkóso tiwa pẹ̀lú ọrọ̀ ajé tiwa àti ìgbésí ayé ìbáṣepọ̀ àti ìgbafẹ́ láàrin ara wa. Bẹ́ẹ̀ náà ni a ti ní àṣà àti ìṣe tiwa. Ẹ̀kẹfà, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá wá sọ báyìí láì wojú ẹnikẹ́ni pé ètò ìmúnisìn tí wọ́n pè ní colonization, a sọ nísìnyìí wípé ìgbógun ti ilẹ̀ wa, ilẹ̀ àjogúnbá wa ni colonization jẹ́. Ìgbógun tì tí àwọn òyìnbó amúnisìn sì gbógun tì wá yìí, wọn kì bá ti rí ṣe bí kò ṣe pé ńṣe ni wọ́n tàn wá jẹ tí wọ́n sọ pé àwọn ń bá wa ṣe àdéhùn ìbáṣepọ̀. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá kúkú kọlù wá pẹ̀lú ìbọn àti oríṣiríṣi ohun ìjà. Colonization yìí ìmúnisìn ni, ìwà ìkà tí ó lòdì sí ìjéèyàn àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ni. Ìkeje, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì British kò dúró mọ́ ní ti pé wọ́n mú wa sìn lórí ilẹ̀ wa nìkan, ńṣe ni wọ́n tún fi tipá kó wa papọ̀ pẹ̀lú àwọn oríṣiríṣi ìran mìíràn tí wọ́n ń pè ní amalgamation, tí wọ́n wá pè wá ní Nàìjíríà. Ìsopapọ̀ tipátipá yìí, ìwà ìkà tí ó lòdì sí ìjéèyàn wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ni. Ìkẹjọ, ìsopapọ̀ tipátipá yìí tí àwọn Gẹ̀ẹ́sì ṣe tó sì jẹ́ ohun àìtọ́, 100 ọdún ni wọ́n sọ pé sísopapọ̀ náà máa wà fún. 100 ọdún yìí ti wá parí báyìí ní 2014, 2014. Ìkẹsàn-án, báyìí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, a ti di orílẹ̀-èdè tó wà ní òmìnira ara wa padà, tí a sì jẹ́ agbègbè ilẹ̀ tó wà ní òmìnira, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn Nàìjíríà ṣì ń jẹ gàba sórí ilẹ̀ wa, àwọn gómìnà lábẹ́ Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn wọ̀nyí sì ń jẹ gàba sórí ilẹ̀ wa. Ìkẹwàá, nísìnyìí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá tún sọ wípé ìkéde òmìnira wa àti ìpolongo.